Babaláwo tó fẹ́ mọ́jọ́ ẹ wí mi kí n wí fún ti babaláwo wọn kí wọ́n wá túbà ẹnu oníṣègùn tó fẹ́ tọpasẹ̀ oòrùn ẹ̀yìn dá ẹ lọ tèfètèfè. Ìwọ tó dẹ̀gìrì tó fẹ́ mójìjì irọ́ lọ pa, èmi ò fi mọ́ lakalaka fi mọ́nu, èmi ọ̀dà mọ́ lakalaka dá mọ́nu. Mo lápò, mo lẹ́tù, mo tún níbọn dẹ, mo lákàyà bàbá ẹ̀tù, mo tún lọ́kànlélẹ́rìnwó oògùn, mo tún ní ìwọ.
Ta lọ̀gá fún Lálùdé nú eléré olóògùn Nàìjíríà?
Kò sí bọ́mọdé ó tètè jíròkó tó igbó ní ọba kùkùté.
Ẹ́?
Àwọn àgbàlagbà wà ń di ẹ̀ta bá ń bẹ̀. Ọ̀dọ̀ Adémọ́lá Fábùnmi.
Adémọ́lá Fábùnmi.
Bẹ́ẹ̀ ni. Ìbẹ̀rẹ̀ àwọn Ògògó Wábìlà ń retí wá bá mi ní 1985. 1975 dẹ̀ lèmi wọ bẹ̀.
Eré tíátà jọ̀hún àti tìsín, kí ni ìyàtọ̀ méjèèjì?
Ẹ tíjọ́ òun ló dàgbà sáwà lára lára náà tá à ń lòdì sí i. Eré tíátà sí i. Bí ìgbà Yahoo Plus ti kún wọnú wa ni.
Yahoo Plus.
Yahoo Theatre Plus.
Èwo tún ni Yahoo Theatre?
Àwọn tí wọ́n ń tojú bọ nǹkan tí ò yẹ kí wọ́n tojú bọ, èyí tó yẹ kí wọ́n máa fi ṣe practice ara wọn, kí nǹkan táwọn ṣe yẹn fi lè yé.
Yahoo Theatre.
Yahoo Theatre, ní tí ò yẹ náà máa lọ tojú bọ̀.
Nínú àwọn èwe èwò yìí tí ń ṣe tíátà, tá a lè kó jẹ jù, tẹ́ kó action rẹ̀ jẹ?
Ọmọ mi dáadáa ni Ibrahim Chatta, actor ni Ibrahim, nítorí ipa wa náà, ẹsẹ̀ wa náà ló yìí mú, torí àwọn àsìkò yẹn tá a bá ń ṣeré National Theatre, ó nìkan ni mo rí tó máa ń kọ.